A kú ojúmọmọ. Ẹ sì káàbọ̀ padà sórí ìkànnì Yorùbá Space TV yìí, níbi tí a ti máa ń fún yín láwọn ìròyìn lólòkọ̀ ọ̀jọ̀kan gbogbo tó ń lọ ní àárín àwùjọ wa, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Òní ní ọjọ́ 19 oṣù kejìlá ọdún 2022. Ohun tí a mú wá fún yín sétí ìgbọ́ yín lónìí, ó ní ṣe pẹ̀lú ìwé àtẹ̀jíṣẹ́ tí àwọn agbésùmọ̀mí, àwọn Fúlàní agbésùmọ̀mí tí wọ́n fi ránṣẹ́ sí ìlú Ogun State. Ohun tó fi ránṣẹ́ sí ìlú Ogun State nípa ìkọlù tí wọ́n fẹ́ ṣe ní kòpẹ́kòpẹ́ yìí. Mo fẹ́ bẹ̀ wá, mo sì fẹ́ rọ gbogbo wa wípé kẹ́ jọ̀wọ́, ẹ bá wa wí fún alára, ẹ wí fún ajerò, ẹ wí fún gbogbo àwọn ará àdúgbò wípé kí wọ́n má fi ìgbà kankan túra sílẹ̀ o. Ẹ ní kí wọ́n lọ di káwọn náà kán lọ gbáradì, torí ìgbà tí wọ́n dá ẹ̀hẹ̀n, ó lè jẹ́ gbà yẹn náà máa wá, wọ́n sì lè má wá lásìkò tí wọ́n dá yìí. Ṣùgbọ́n ẹ bá mi sọ fún wọn pé kán lọ máa múra sílẹ̀, torí pé àwọn èèyàn yìí, wọ́n ní àgbàrá olóhùn nílé wó, onílé ni ò ní gbà. Tí Ọlọ́run bá dẹ̀ tí wá fi ọ̀tá ẹni hàn ní, wọ́n ní kò gbọ́dọ̀ tún pani mọ́. Bẹ́ẹ̀ ni àwọn àgbà ń sọ. Nítorí ìdí èyí, ẹ bá mi máa play voice note tó jáde lórí ẹ̀. Màá sì fẹ́ kẹ́ bá mi share lọ́dọ̀ gbogbo àwọn èèyàn, pàápàá àwọn tó ń gbé ní ìlú Ogun State lọ́wọ́lọ́wọ́, kí wọ́n lè mọ ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ àti ìgbésẹ̀ tó yẹ kí wọ́n gbé. Tó ẹ farabalẹ̀ láti gbọ́ voice note tí mo máa play lẹ́yìn fídíò mi yìí, kí ẹ sì bá mi pín káàkiri kó dé gbogbo ibi tó yẹ kó dé, kí àwọn èèyàn lè mọ ìgbésẹ̀ tó yẹ kí wọ́n gbé kó tó di àsìkò náà. Ọlọ́run Ọba á ṣàbò lórí gbogbo wa, ipá ọ̀tá, ipá àwọn ẹni ibi kò ní ká wa. Ẹ ṣé. Orúkọ tèmi ò tí yí padà, Olúwasanmi Ọmọfọlówó, òun náà ni mò ń jẹ́. Kó tó dìgbà tá a tún pàdé, mo kì í pé ọ̀sẹ̀ yìí á dùn fún wa o.
19th December 2022, gẹ́gẹ́ bí àtẹ̀jíṣẹ́ tí àwọn Fúlàní terrorists kọ sí àwọn agbègbè kan ní ìlú Ogun State ní Yewa Local Government, wọ́n ní àwọn ń bọ̀, pé kẹ́ máa gbáradì fáwọn, ìyẹn Yewa North Local Government, Asa, Agbọ̀n, Ìbẹ̀kú, Ọjà Ọ̀dàn communities. Kí làwọn terrorists yìí sọ? Ẹ jẹ́ ká kà lédè òyìnbó lẹ́ẹ̀kan sí i ká tó wá ṣe ìtumọ̀ ẹ̀ dáadáa ní ìwọ̀nba ráńpẹ́ tí a lè ṣe. Koiki Media, bringing the world closer to your doorsteps. Àtẹ̀jíṣẹ́ tó fi ránṣẹ́ sí àdúgbò yìí, òun náà ló kọ ló lọ báyìí pé gbogbo ẹ̀yin ará àdúgbò tó ń bẹ ní Asa, Agbọ̀n, Ìbẹ̀kú, Ọjà Ọ̀dàn àti gbogbo àyíkẹ́, wọ́n ní ẹ rò pé ẹ lè lé àwọn èèyàn wọn lọ kúrò lórí ilẹ̀ bàbá àwọn, pé ẹ rò pé ẹ lè pa àwọn èèyàn wọn, ẹ rò pé ẹ lè pa àwọn màálù àwọn, pé ẹ rò pé ẹ lè gba gbogbo nǹkan ní àwọn, pé ẹ rò pé bó ṣe máa lọ náà nìyẹn. Wọ́n ní kẹ́ máa gbáradì páwọn ń bọ̀ wá pa gbogbo yín. Wọ́n ní kẹ́ máa gbáradì nínú oṣù December àti January fún ogun tó ń bọ̀.